Bó bá ṣe jẹ́.
Háà, ta ló pa Jimoh sínú ọkọ rẹ̀ nípẹ̀tùmọdù? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú ọkùnrin kan, Hakeem Jimoh, tí wọ́n déédé bá nínú ọkọ rẹ̀ lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 17 oṣù kejì ọdún yìí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 7:30 àárọ̀ ọjọ́ náà ni Jimoh lọ sínú ọkọ rẹ̀ tó wà ní ààlà ìlú Ìpẹ̀tùmọdù sí Àṣìpa níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀. Ṣùgbọ́n nígbà tó fi máa di aago 12 ọ̀sán, ìròyìn ti lọ káàkiri ìlú wípé àwọn kan ti pa bàbá yìí lásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú ọkọ rẹ̀. Ọkùnrin kan tó jẹ́ mọ̀lẹ́bí olóògbé yìí ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun ṣàlàyé wípé nígbà tí àwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, àwọn lọ sí ọ́fíìsì ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn láti fi tó wọn létí. Kíá ló ní àwọn Àmọ̀tẹ́kùn gbéra lọ síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n sì bá òkú Jimoh nínú ọkọ rẹ̀ ní nǹkan bíi aago 12:30 ọ̀sán. Ó ní bí wọ́n ṣe gbé òkú ọkùnrin yìí lọ sí àgọ́ ọlọ́pàá tó wà nílùú Ìpẹ̀tùmọdù làwọn aráàlú yarí, ṣùgbọ́n tí àwọn ẹ̀ṣọ́ ààbò rọ̀ wọ́n pé àwọn yóò ṣe àwárí ẹnikẹ́ni tó wà nídìí ìṣẹ̀lẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Abiodun Ọ̀jẹ̀lábí, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní nígbà tí àwọn ṣàyẹ̀wò òkú Jimoh dáadáa làwọn rí wípé wọ́n gún un pa ni. Ọ̀jẹ̀lábí fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí wọ́n lọ ságọ̀ọ́ ọlọ́pàá sọ wípé àwọn fura sí àwọn ènìyàn kan, ìdí nìyẹn tí àwọn sì fi bẹ̀rẹ̀ ìwádìí kíákíá láti mọ àwọn tó wà nídìí rẹ̀. Ó ní lásìkò tí à ń kó ìròyìn yìí jọ, kò tí ì sí afurasí kankan tí àwọn mú, ṣùgbọ́n ó di dandan kí àwọn túṣu désàlẹ̀ kòkò ìṣẹ̀lẹ̀ náà.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.